Orin wo ni wọ́n sọ ọ̀rọ̀ tó dá ń bẹ̀ tọrọ burúkú ọ̀wọ́ bẹ̀? Rẹ́kọ̀dì kìtà àfi tọrọ sọkúsọ bá wà ń bẹ̀. Kò sọ̀rọ̀ bàbá tó dàgbà, òun kò tún máa sọ pé rárá o, òun náà tún yọ fìdí sí o, òun yẹn sàgbàlagbà o. Tẹ́ máa rí tí wọ́n ń bóra dànù. Akramakumullah, kí ló ń gbọ́n bẹ̀? Táwọn eléyìí ní sáǹpù rẹ̀. Olórin tó ṣe pé ó ń bá máa sùn, ó tún bá ya rẹ̀ sùn, táwọn eléyìí ní nǹkan àwòkọ́ṣe. À ń tí ń sọ̀sọ́kúsọ tó yẹ pé wọ́n fi ìyàwó wọn ṣe ẹgbẹ́ wọn lálejò. Olórin gbọ́ pé ẹnìkan nínú àwọn táwọn jọ ń kọrin ọba ìyàwó òun sùn, ó ní kò burú. Táwọn ẹni tó fẹ́ fi ṣe sáǹpù nu. Àmọ́ ìgbà míì àwùjọ ló sọ àwọn èèyàn di bí wọ́n ṣe dà. Láti kékèké àwọn bàbá ọ̀mà, bàbá kò lè má ra rẹ́kọ̀dù, gbogbo rẹ́kọ̀dù Haruna Ìṣọ̀lá, Ligali Mukaiba, Jaigbade, so gbogbo àwọn lẹ́fítì ẹ̀sàká bàbá Wáídì, gbogbo àwọn orin ni àwọn bàbá yẹn máa gbé sí láti wà tó ti wà ló ń ṣẹ́jú mẹ́ta, gbogbo ẹ̀ ló kúnlé, ọmọ ti há gbogbo ẹ̀ sórí. Ẹ dákun, àti wọlé rẹ̀ rọrùn jù àti há lọ. Ṣé kèésì tó tún ti dúró lọ́pọlọ, ọmọ òtún fẹ́ máa gbọ́ tuntun. Ike bolorin dé báyìí. Ah, la ilaha illallah. Ìgbà mi kèé ṣe bàbá wa o, kèé ṣe ìyá wa o, àmọ́ ibi tí wọ́n lọ gbé. Gbogbo àwọn ẹni tá à ń jọ ń gbé òun rẹ́kọ̀dù kọlura wọn ni. Bó la ti fẹ́ sàwọn ọmọ wa? Wàláhì máa ṣe kógbó sọ́pọ̀lọpọ̀ ọmọ lórí nu. Kọ̀ wá ṣe fẹ́ jáde má. Bọ́mọ náà ṣe dẹni tó ṣe pé kò lè yára rẹ̀ ya mísíkì nu. Torí rẹ̀ ìwọ tí àdánwò yóò ti ṣe, dákun wo bí tó fẹ́ gbé pẹ̀lú àwọn ọmọ rẹ̀, wo bí tó fẹ́ gbé pẹ̀lú ìyàwó rẹ̀. Torí pé àwọn ọmọ yìí ń táwọ̀ tá a fọwọ́ ara wa dá sí wọn la á padà rí. Tó bá yẹ pé àwùjọ tá à ń gbé wọn, gbogbo alukurani ni wọ́n máa ń play, wàláhì ó yà wá lẹ́nu. Kọ́dọ̀ ọmọ káfìrì lọ́la ẹ̀rí pé alukurani ni ọmọ ké, torí àwọn náà rò pé mísíkì ni. Bẹ́ẹ̀ náà làwọn ọmọ tiwa náà tó bá pé alukurani ní gbọ́, bọ́mọ ó sì há alukurani nù. Ẹ jẹ́ ká gbìyànjú kó jẹ́ pé àwùjọ tí ò dá àjìnà sí, torí àwọn ọmọ yìí àmánà ni wọ́n jẹ́ fún wa. Ẹ̀yin tẹ́ wá jágbàlagbà, àfi kẹ́ nípinnu ọkàn tó ní agbára, mi fẹ́ gbọ́mọ́, mi fẹ́ gbọ́mọ́ náà ni. Bí idhnillah, Allah ó jẹ́ kípa yan ká yóò mọ wá sí yín lórílẹ̀ kan láàrin àwọn orin tẹ́ ti há sórí wọn. Ẹ máa ṣe a'udhu billahi minash shaitani rajim. Níta bá mọ̀ nínú alukur'an ẹ máa kà á. Ó sì jẹ́ subhanallah walhamdulillah wala ilaha illallah Allahu akbar. Díẹ̀díẹ̀ díẹ̀díẹ̀ ẹ rí i pé yóò máa gba nǹkan yẹn kúrò lọ́dọ̀ yín, yóò máa gbà kúrò lọ́dọ̀ yín. Gbogbo rẹ́kọ̀dù òsè rẹ́kọ̀dù ẹ lọ dànù. Kìí sowó, kìí sowó ni sẹ̀rí àpè. Tó bá sì jẹ́ pé àwọn rẹ́kọ̀dù nǹkan míì ṣe kálẹ̀ lórí tó dáa, ẹ jẹ́ kí wọ́n bá yín kálẹ̀ lórí. Kò ṣe kálẹ̀ lórí, ẹ lọ dànù síbi kan. Ẹ má dànù síbi tẹ́lómi ò ti mú o. Ẹ dànù síbi tó ẹ ọlọ́ọ̀lọ́ọ̀nù lẹ́yìn ìjẹba àwọn.